I'm good to go. This is pathetic. This is pathetic. My heart is bleeding. My heart is bleeding. I don't know. Mi ò mọ tí Adédoyin ń béèrè fún nílé ẹjọ́ pé ká fóun lẹ̀. Mi ò mọ bí lọ́ọ̀yà Adédoyin ṣe máa feel báyìí nígbà tí autopsy result jáde kán fi hàn wọ́n. Mi ò mọ bí àwọn tó jẹ́ ẹgbẹ́ àwọn tó ní hòtẹ́ẹ̀lì ní Nàìjíríà, mi ò mọ bọ́n ṣe máa feel báyìí nígbà tí autopsy result tó padà jáde. I broke my silence today. My keeping quiet all this while, it's not that I don't know what to say or I am not bothered again about the matter of Timothy. But I have to know what to say. I have to be sure of what I am saying because I know how far, I know how viral it may likely go. And I will not say anything I won't be able to defend at the end of the day. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun, tẹ́ ẹ bá ń sùn tẹ́lẹ̀, tẹ́ ẹ bá ń doubt tẹ́lẹ̀, tí ò bá yé yín tẹ́lẹ̀, tẹ́ ẹ bá sọ pé àbí báyìí ni àbí báyìí kọ́ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lálẹ́ òní. Tí ẹ bá ń wò wípé àwọn family Timothy ni wọ́n ṣòfò ọmọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lálẹ́ òní. Tí ẹ bá ń wò pé àwọn family Timothy lọ̀fọ̀ ṣẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi lẹ́nu. Tí ẹ bá ń wò pé kò kàn yín, mo fẹ́, if you stumble on this particular show, please share it like you never share anything before. Tẹ́ ẹ bá stumble on this show, ẹ máa share it like bóyá tẹ́ ẹ bá share ẹ̀, wọ́n á fún yín ní millions of dollars, millions of pounds sterling. Bóyá tẹ́ ẹ bá share ẹ̀, wá fún ẹ share ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tẹ́jẹ̀ bá ń sàn lára rẹ̀, tí veins ẹ̀ tó ń lọ, tó yẹ pé ẹ̀jẹ̀ ló ń ràn nínú veins ẹ̀, gbogbo ẹni tó kúnlẹ̀ bímọ àbẹ́ni tí wọ́n kúnlẹ̀ bí, oh my God, báwo làwọn èèyàn ṣe yọ̀ dájú tó báyìí? Ṣé torí owó àbí torí kíni? Ṣé torí owó tá a ti ní ta fẹ́ maintain tá a fẹ́ kó wálẹ̀ ni, àbí torí òkìkí, àbí torí ipò? Autopsy result is out. Autopsy result is out. This is unofficial declaration wípé wọ́n pa Timothy. Unofficial, quote me, unofficial. But a ti gbọ́ àwọn nǹkan kan, a ti mọ àwọn nǹkan kan nínú autopsy report tó jáde. Oh my God. So àwọn ẹni yìí mọ̀ báwọn ṣiṣẹ́ yẹn, àwọn náà dẹ̀ fẹ́ máa mí, wọ́n fẹ́ máa ṣayé, wọ́n fẹ́ máa lògbà, wọ́n fẹ́ jẹun ọmọ, wọ́n fẹ́ sùn kán forí lóṣù ká. Kò possible, kò ní ṣeé ṣe. Wọ́n máa pa Timothy níkẹ́. Àwọn result tá a rí rè, result àkọ́kọ́ fi yé wa wípé wọ́n gba ẹ̀jẹ̀ Timothy. Ta ló gba ẹ̀jẹ̀ Timothy? Wọ́n take time wọn láti gba ẹ̀jẹ̀ Timothy. Níbi ọwọ́ tán Timothy, wọ́n yọ nǹkan bẹ́ẹ̀, wọ́n dẹ̀ kán eegun ẹsẹ̀ Timothy, eegun itan rẹ̀, wọ́n break eegun tan méjèèjì. Ṣé ó fọwọ́ rọrí kú lè eegun tan méjèèjì fi break?
Ó fọwọ́ rọrí kú náà, yọ nǹkan níbi ìtàn ẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀. Timothy, oh my God, autopsy result reveal ẹ̀ wípé Timothy ó ti sùn lọ. Ojú oorun ni wọ́n ti fọ́ nǹkan mọ́ Timothy lórí, wọ́n la nǹkan mọ́ lórí. Ó fọwọ́ rọrí kú ni wọ́n la nǹkan mọ́ lórí. Níbo ni Timothy sùn sí tí wọ́n ti la nǹkan mọ́ lórí? Ó mà ṣe o. Lóòtẹ́ẹ̀lì Adédoyin, lóòtẹ́ẹ̀lì Dr. Abdulrahman Adédoyin Adégòkè, ah, ní Hilton Hotel tó wà nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ la nǹkan mọ́ Timothy lórí láti ojú oorun. Ilé ìyàtọ̀ sí tá a sọ tẹ́lẹ̀. Kódà tá a sọ tẹ́lẹ̀ gan, ó tún kéré sí result tá a gbọ́. Wọ́n fọ́ nǹkan mọ́ Timothy lórí ni o. Ó ti sùn lọ, wọ́n fọ́ nǹkan mọ́ lórí. Ẹ̀jẹ̀ Timothy ló sì ṣòfò, ẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò títí tẹ́mi fi bọ́ lára rẹ̀. Ó lùsẹ̀ ẹ̀jẹ̀ púpọ̀. Ibi tẹ́jẹ̀ yẹn wá wà, àmọ́ ta ló gbé ẹ̀jẹ̀ yẹn? Kí ni wọ́n fi ẹ̀jẹ̀ yẹn ṣe? Níbo ni wọ́n dà á sí? Mo tẹnumọ́ fún yín, mo ní blood bọ̀bọ̀ yìí soak with cloth, aṣọ bọ̀bọ̀ yìí ó soak with blood. Sígbà tó jú mi ò deceive mi, mo ti sọ fún yín pé ẹni tó bá fẹ́ rí picture kó sọ fún mi, I will send it to you. Mo ní aṣọ bọ̀bọ̀ yìí ó soak with blood, ọwọ́ ìsàlẹ̀ soak with blood, aṣọ ọwọ́ ẹ̀ náà, aṣọ ọwọ́ òkè náà soak with blood. I told you, I said it. Fọ́ nǹkan mọ́ lórí látọjú oorun, láì ṣe wúrẹ́, láì ṣàgùtàn, láì ṣe kú. Oh my God, what a life! Ọmọ Timothy wá wo picture, èmi àtẹ̀gbọ́n rẹ̀ ń wo picture. Ọmọ Timothy wá wo pé, "Is this not my daddy?" It's not your daddy. No one should lie for me here o. Someone should not tell me lies o, because this clothes look like my daddy's clothes. My daddy has a cloth like this. And the guy lie down helplessly. He could not help himself. He's gone. Sleeping in an hotel. Wọ́n fọ́gi mọ́ lórí, wọ́n fọ́ nǹkan mọ́ lórí. A lè sọ bóyá ẹni bóyá gini. Wọ́n fọ́ nǹkan mọ́ lórí látọjú oorun. Ẹ̀jẹ̀ ara ẹ̀ dẹ̀ ṣòfò. Wọ́n dẹ̀ yọ nǹkan bí itan, wọ́n dẹ̀ eegun itan rẹ̀ ó kán. Díẹ̀ tá a rí gbọ́ nìyẹn. Tí mo bá tún gbọ́ sí, màá jẹ́ kẹ́ gbọ́. Wọ́n pa Timothy ni o, kò fọwọ́ rọrí kú o. Ilé ẹjọ́ ṣe wá ní k'Adédoyin ọmọ lọlé torí pé ó ní hypertension àti diabetes. Orí ló lè máa bí yín fún ẹjọ́ tí adájọ́ dá wípé kí Adédoyin sì wà níbi tó wà. Ṣé ẹ ti rí pé orí adájọ́ tó ní k'Adédoyin wà níbẹ̀ yẹn, orí rẹ̀ ò yí, orí rẹ̀ pé ọmọ tó ń ṣe? Ṣé ẹ ti rí pé IG tó ní kí wọ́n lọ gbé Adédoyin wá látòṣogbo wá sí Àbújá, ṣé ẹ rí pé ọmọ tó ń ṣe? Mo mọ̀, as soon as possible, a máa gbọ́ official presentation of autopsy lórí Timothy Adégòkè. Èyí tí mo gbọ́, bí mo ṣe ń gbọ́ náà ni mo mú wá sí ti bọ̀ yìí yẹn. Mo ní láti gbọ́. I have to indict the family. Tí wọ́n bá tètè fún mi ní report, mo ní láti indict wọn, mo ní láti sọ fún wọn pé kí wọ́n jẹ́ ká mọ̀ ṣe bí wọ́n sanwó fún pathologist wọn. They pay to their pathologist. Their pathologist is entitled, I mean, is answerable to them. Result lélẹ́yìí, èmi mọ̀ wípé result yẹn bad. Result yẹn is very, very bad. Timothy ò fọwọ́ rọrí kú o. Now established, the established fact ni pé Timothy kò fọwọ́ rọrí kú. Ó yá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde nílẹ̀ yá àti lókè òkun. Ó yá, Ẹ tún já ṣe bá a ṣe máa ń ṣe, ẹ já ṣe àì, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ kó tún kà wọ́n láyà mi tí wọ́n wà pa ti gbọ́, káwa mọ next thing to do. Timothy ò fọwọ́ rọrí kú. Hòtẹ́ẹ̀lì Adédoyin ló kú sí. Wọ́n yọ orúkọ ẹ̀ kúrò nínú lodgers book. Wọ́n ní kò lodge sọ́dọ̀ àwọn. Wọ́n deny rẹ̀ nígbà táwọn òbí rẹ̀ wá dọ́dọ̀ wọn. A kò yà ọ̀dọ̀ àwọn ọlọ́pàá anti kidnapping squad. Àwọn lájọ lọ sí police bank tá a fi rí account wípé Timothy send owó sẹ́nìkan. Ìgbà yẹn la tó mọ̀ wípé ó send owó sí yẹn, ká tó trace ẹ̀ tó send owó sí dé hòtẹ́ẹ̀lì Adédoyin. Ìgbà tá a trace ẹ̀ débẹ̀ ló ní wọ́n sòun jẹ́jẹ́ ní wọ́n kó gbàgà sí lọ́wọ́. Èèyàn kan tó lo fóònù Adé Timothy lẹ́yìn tí wọ́n pa tán ní ìlú tó mú un lọ, à ń pè, ó ń gbé. Ìgbà tó rí pé wọ́n ń pe fóònù yẹn tó kún má bàa track ẹ̀, ó dismantle fóònù yẹn, ó dànù. Laptop Timothy, everything. Wọ́n bi wọ́n léèrè, Commissioner of Police Ọ̀ṣun State, wọ́n àwọn ẹbí Timothy bí léèrè pé wọ́n bá wọn béèrè níbo ni wọ́n da gbogbo nǹkan rẹ̀ tó kó lọ́wọ́, laptop, everything, bó náà dá sí. Wọ́n níbi táwọn sin sí náà làwọn da gbogbo ẹ̀rù sí. At the end of the day, àwọn kan tún láwọn local government, àwọn kan tún ní àwọn ọlọ́pàá mọ̀ rẹ̀, wọ́n tún ní wọ́n mọ̀ sí gbogbo tàgbọ́ tán fi kúrò lóṣogbo. Case sáà ń rí lura wọn, ó ń rí lura wọn, bí ó ṣe máa rí lura wọn náà rèé tá a fi rí di òtítọ́. Till this present moment, àti ìmọ̀ nǹkan kan nípa CCTV tó wà lóòótọ́ yẹn. Once again, ẹ̀yin ọlọ́pàá, call log Adédoyin, ẹ bá wa yẹ̀ wò. Tẹ́ ẹ bá yẹ call log Adédoyin wò, ẹ mọ ibi tí Abdulrahim ọmọ rẹ̀ wà. Tán bá sọ pé Abdulrahim ló pa Timothy, mo wo Abdulrahim yẹn náà, mo picture rẹ̀, tẹ́ bá fẹ́ rí asẹ́ndẹ̀ sí jákèjádò àgbáyé. Abdulrahim Adédoyin Adégòkè orúkọ rẹ̀, Abdulrahim Adédoyin ní orúkọ rẹ̀. Tó bá yẹ pé Abdulrahim náà ló pa Timothy, kí ló dé tó fi pa? Ẹ bá wọ call log Adédoyin, kì í ṣe lórí fóònù ẹ̀ lẹ́tì wò, ẹ bá wa wò ó ní telecommunication company. Tí ẹ bá wo call log Adédoyin ní telecommunication company, ẹ máa mọ ẹni tó pa Timothy. Very simple case, sir. Tí ẹ bá wo call log obìnrin tí wọ́n send owó sí account ẹ̀ yẹn, ẹ máa mọ ẹni tó pa Timothy. Very very simple case, sir. Tí ẹ bá wo call log àfáà tó mú fóònù Timothy lọ, tó ń lọ lò ó ní bolo tí ń lọ lò náà lẹ́jìgbò, tẹ bá wo call log ẹ̀ ní, ẹ má wo call log wọn lórí fóònù wọn o. Check the WhatsApp call log, check the WhatsApp text, check the text message, real text message, SMS, ẹ dẹ̀ text WhatsApp message àti WhatsApp call. Ẹ check everything ní telecommunication company tí gbogbo wọn bá ń lò. Ẹ bá wa yẹ̀ wò dáadáa. Tẹ bá yẹ call log gbogbo wọn wò pátápátá, ẹ máa mọ ibi tá drawing wà, ẹ máa mọ ẹni tó pa Timothy, ẹ máa mọ̀ bóyá Adédoyin lọ́wọ́ ń bẹ̀ àbí ò lọ́wọ́ ń bẹ̀. We need to know all this. Ẹ jọ̀ọ́, ẹ bá wa go further. Ẹ jọ̀ọ́, láti bá wa invite gbogbo àwọn tí wọ́n sun hòtẹ́ẹ̀ yẹn mọ́jú. Bí wọn ò bá rí wọn direct, wọn ó gbọ́ díẹ̀díẹ̀, wọn máa gbọ́ àwọn nǹkan kan tí ó máa dún lóru yẹn. Ó ṣeé ṣe kán rà àwọn nǹkan kan. Ẹ bá wa invite wọn, ẹ bá wa dá Adédoyin dúró tí ó fi sọ bí tí CCTV wà, kó júwe ibi tí CCTV yẹn wà, kó sọ reason tán fi remove CCTV, tán fi dismantle gbogbo CCTV, tí CCTV wà ní ẹ̀, CCTV wà ní square, CCTV wà ní gbogbo ibi tó ní reason tí ò fi wá sí CCTV mọ́ lóòótọ́ yẹn. We care to know. A jẹ́ pé the action has been premeditated kan tó carry it out. Ẹ bá wa béèrè gbogbo àwọn eléyìí. À ń bẹ̀ nítorí Ọlọ́run ni. A mọ̀ pé ṣẹ́ yín ni, a sì mọ̀ pé ẹ lè ṣe. Ọlọ́run ó dúró tì yín. Wọ́n pa Timothy ní o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dúró de autopsy report, wọ́n pa Timothy ni. Mo tún padà bọ̀ nítorí ó súnmọ́ ká tún gbọ́ mi yóò bá fi tún déédéé àkókò yìí lọ́la. A wà lẹ́nu iṣẹ́, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ tiwọn, àwa náà ń ṣiṣẹ́ tiwa. Wọ́n pa Timothy o. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ bloggers throughout the world, throughout the world, ẹ bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ copy ẹ, ẹ lift ẹ, ẹ lift ẹ. If you may not even acknowledge me, I am less concerned. You don't give me any credit. What matters most is justice for Timothy. What matters most is justice for Timothy Olùdáre Adégòkè. Thank you. Ẹ ṣé. Wọ́n pa Timothy ni o.